Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ màmá, ẹ káalẹ́.
Ẹ káalẹ́ gbogbo ọmọ Nàìjíríà.
Yes ma, orúkọ yín mà?
Orúkọ mi ni Esther Ajóbíewé.
Esther Ajóbíewé, ọmọ bíbí ìlú bo ni?
Ondo State.
Ọmọ Ondo.
Bẹ́ẹ̀ ni sà.
Ojú yìí kọ́ ẹ lọ́wọ́ sí òsì.
Nǹkan tó fà á ni wípé ọkọ mi ṣaláìsí. Mo pe gbogbo àwọn family wọn, wọ́n dá mi dá, wọ́n ní pé kò sí nǹkan tó kan àwọn, wípé bàbá wọn ò ṣe nǹkan kan sí àárín ìlú, wípé tí bàbá wọn bá ti kó àwọn lébìrà lọ sí oko nígbà tí wọ́n fi wà láyé, wípé wọ́n máa ń sọ fún àwọn lébìrà pé lébìrà kì í máa ń jẹ epo, wípé iṣu nìkan ni elébìrà máa ń jẹ. So gbà tí mo Bẹ́ẹ̀ni.
Wípé ọkọ yín Ọkọ yín ni wọ́n rìn fáà sí fún bàbá pé kò ṣe nǹkan fáwọn.
Bẹ́ẹ̀, wọ́n yọ ọ̀rọ̀ dáàdì wọn lára wọn. So gbà tí mo dẹ̀ ti pé gbogbo wọn bẹ́ẹ̀ yẹn àtàwọn àbúrò wọn tó wà lẹ́kọ̀ọ́, even first born wọn, ìyàwó wọn tí wọ́n kọ́kọ́ fẹ́, ó bí ọmọ méjì fún wọn. So ìkan ṣaláìsí, tó jẹ́ obìnrin bẹ̀ ṣaláìsí. Èyí tó jẹ́ ọkùnrin yẹn, mo wá pè lẹ́kọ̀ọ́, mi ì rí pè, àti ìlú wa náà ti wá pè. So ìgbà tán dẹ̀ pé ó wá pè mí pé wọ́n pe òun pé dáàdì ń ṣaláìsí, mo ní à, èmi gan ti ń wọ̀nà àti pè láti ìjọ, mi ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. So wá ní òun máa wá níjọ́ Tuesday ní week yẹn, wípé tóun bá ti dé ọ̀dọ̀ mi Ìbàdàn mi báyìí, àmọ́ bá ṣe máa ṣe gbogbo ètò yẹn láti lè sin bàbá òun. Ó wá fún mi lọ́kàn balẹ̀ wípé ṣáà lè sin wọ́n sí Ìbàdàn bíbáyìí. Mo ní ó dáńgbà yẹn, tó bá ti máa rówó ká ra lẹ̀, ká ṣètò kí wàhálà yẹn má wàá bá di rẹpẹtẹ, wípé ká kúkú sin wọ́n sí bíbáyìí, torí ìgbà tá a lọ dín ọkọ̀ tá a fẹ́ fi gbé wọn lọ sílé, wọ́n ní 200,000 ní owó tó máa gbé wọn dé ìlú wa. So ó wá ní pé ká kúkú sin wọ́n síbí ló ti dá. Mo ní òkè. Ó wá lòun máa wá fún mi lọ́kàn balẹ̀. Mo sì sọ fún àwọn oníbọ̀ wa. So ńgbà tó dẹ̀ máa di ọ̀sẹ̀ yẹn ṣá, Tuesday tó dá, mi ò rí mọ́ láti ìgbà yẹn, torí mi ì mọ nǹkan táwọn family ọkọ mi tó wà lé, mi ì mọ nǹkan tó ń sọ fún.
Níbo wá lọkọ yín wà báyìí?
Ó wà ní embalming center ní Adéjàre Olómi.
Ó wà ní mọ́ṣúárì.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ yín ti wà ní mọ́ṣúárì láti January.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n sì ní ẹ wá gbọ́kọ̀ yín torí pé gbogbo ibẹ̀ ó ti ń rí bákan bákan.
Bẹ́ẹ̀ ni, kódà gan jọ́ tán wẹ̀ fún wọn gan, gbogbo ara wọn bó àti gan ẹ̀rù tí ń bà mí àti lọ bẹ̀ láti tún lè padà lọ wọ́n.
Káì.
So ńgbà tó wá di last week Friday kan tó ṣọdún léyà ìtúnu àwẹ̀ tó lọ yìí náà ni má yẹn wá sílé wa. Kódà gan ẹ̀bẹ̀ ló pọ̀, ó lóun bá gbé wọn wá kóun já wọn sílẹ̀. So àwa bẹ̀ wọ́n pé kán jọ ń torí ti Ọlọ́run, kán fún wa ní bí ọ̀sẹ̀ 2 sí ká fi lè yanjú ẹ̀. Wọ́n wá ní pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, pé a week làwọn fún wa. Wọ́n dẹ̀ fún wa títí di Sunday báyìí pé tán bá ti rí pé ká tán nà pé àwọn máa wá gbé òkú yẹn ká wa mọ́ ilé.
Ọmọ bo ni ọkọ yín?
Ondo State.
Ondo, níbo lóńdó?
Ìdógún, tán bá ti kúrò ní Ìdó Àní.
Ìdógún.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló kọ àwọn ẹbí wọn?
Àjọbíewé.
Àjọbíewé ní ìpínlẹ̀ Ondo ní Ìjogún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹbí Àjọbíewé ní Ìjogún ní ìpínlẹ̀ Ondo, ẹ mà kálẹ̀, ẹ kálẹ̀. Ó bá jẹ́ pé ẹ fẹ́ jẹ́ kí bàbá yìí ó wá sunlé, ẹ sì ẹ ṣètò kí wọ́n ralẹ̀ fún wọn Ìbàdàn kí wọ́n sin wọ́n. Ó bá sì jẹ́ pé dandan ni kí wọ́n wá kí wọ́n sunlé, ẹ ṣètò kẹ́ ẹ wá gbé bàbá yìí kú òǹbi tí wọ́n wà. Ọmọ mẹ́rin lẹ bí fún wọn?
Ọmọ méjì.
Ọmọ méjì.
Bẹ́ẹ̀ ni.
Wàhálà yẹn sì ti pọ̀ bẹ́ẹ̀.
Ó ti pọ̀ jù.
Ẹ ti dààmú pọ̀.
Gidigidi.
Ẹ̀yin ẹbí Àjọbíewé ní Ìjogún ní ìpínlẹ̀ Ondo, ẹ̀yin tẹ́ bá mọ ẹbí Àjọbíewé nípínlẹ̀ Ondo ní Ìjogún, ẹ máa bọ̀ wá, ẹ wá gbọ́mọ yín o, ẹ wá gbé bàbá yìí o, ẹ wá gbé wọn o.
Bẹ́ẹ̀.
A pe nọ́mbà, nọ́mbà ò lọ.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìgbìyànjú la ti ṣe.
Mo pe lórí ẹbí. Nígbà tí mo tún padà pe olórí ẹbí yẹn gan, kódà gan neighbor wa tí mo fi ọ̀rọ̀ yẹn lọ, tó jẹ́ pé ó mú mú láyà wọn gan, tó tún bá mi ṣe akitiyan, wọ́n tún pe máa yẹn, olórí ẹbí yẹn. Olórí ẹbí yẹn wá ń ṣàlàyé fún wọn, ó ní láti máa sọ fún bàbá yẹn wípé kán lọ ta property, kémi lọ ta property tọkọ mi bá ní bíbá, wípé kí n fi ṣe òkú wọn. Kódà elder brother wọn tó wà ní Edo State, àwọn náà ní kọ́kọ́ ní pé kí n gbé wọn lọ sí embalming center yẹn. Mo dẹ̀ sọ pé, "Ah, èyí tá a máa fi fún wa lówó ká gbé wọn lọ ilé ẹni, kí n lọ embalm wọn." So ìgbà tá a gbé wọn débẹ̀, wọ́n fún mi ní 30,000, wọ́n send ẹ̀ sí account Adéjàre.
Ńgbà tán send 30,000, mo wá fi 10,000 kún lára owó ilé tá a fẹ́ gbà tẹ́lẹ̀ ọkọ mi tó ṣaláìsí, ló fi jẹ́
Ṣé ilé wọn, ilé tí wọ́n kọ́ lẹ̀ ń gbé?
Rárá, rent.
Ẹ rent ilé ni?
Bẹ́ẹ̀ ni.
Ah.
A rent ilé ni.
Ẹ jọ pé ẹ á fi tó àwọn elétò ààbò gan létí, á fi tó àwọn elétò ààbò létí. Ó bá jẹ́ pé wọ́n bá fẹ́ kọ̀, tí wọ́n bá fẹ́ gbé òkú, ńgbẹ́ bá ti lọ sí ọ̀dọ̀ àwọn elétò ààbò, gbèsè tó bá yẹ kí wọ́n gbé, wọ́n bá ti fún yín láṣẹ pé kẹ́ ẹ lọ bù wọ́n láṣìírí, ẹ̀ yóò sì wà ńlẹ̀. Jẹ́ pé a ṣèyún ní ọ̀lànà. Ẹ lọ dúró dè wá.
Ẹ ṣé, mo Ẹ ṣé sir.
Ẹ lọ dúró dè wá. Ẹ̀yin ẹbí Ajóbíewé ní Ìjogún, Ìjogún àbí Ìjogún? Ìdógún. Ẹ̀yin ẹbí Ajóbíewé ní Ìdógún ní ìpínlẹ̀ Ondo, ẹni tó bá mọ̀ wọ́n, ẹ bá wa ké sí wọn o, ẹ bá wa ké sí wọn o, ẹ bá wa ké sí wọn o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.